Agbérí ìwòyà.
Eriwoya, ayago ayatọ́, eriwoya.
Ẹ jẹ́ agbérí ìwòyà.
Eriwoya, ayago ayatọ́, eriwoya.
Tí n bá ní eré ìwòyà.
Eriwoya, ayago ayatọ́, eriwoya.
Ìtumọ̀ eré ìwòyà.
Eriwoya, ayago ayatọ́, eriwoya.
Òun ni ẹ tẹ́tí ẹ gbọ́ mi.
Eriwoya, ayago ayatọ́, eriwoya.
Òyìnbó ní listen clearly.
Eriwoya, ayago ayatọ́, eriwoya.
Ẹ jẹ́ àfara balẹ̀.
Eriwoya, ayago ayatọ́, eriwoya.
Ọkùnrin eré ìwòyà.
Orin ayọ̀, orin fátuntun, orin ayọ̀.
Obìnrin eré ìwòyà.
Orin ayọ̀, orin fátuntun, orin ayọ̀.
Ọmọdé eré ìwòyà.
Orin ayọ̀, orin fátuntun, orin ayọ̀.
Àgbààgbà eré ìwòyà.
Orin ayọ̀, orin fátuntun, orin ayọ̀.
Ẹni bá gbérí ìwòyà.
Orin ayọ̀, orin fátuntun, orin ayọ̀.
Màámi Búkì Ògúnṣẹ́, ẹ káàbọ̀, mo kí gbogbo ilé o, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Orin ayọ̀.
Kárí bá ti ṣe.
Orin ayọ̀, orin fátuntun, orin ayọ̀.
Àwa ará náà gbégbá.
Orin ayọ̀, orin fátuntun, orin ayọ̀.
Gbogbo ẹni gbérí ìwòyà.
Orin ayọ̀, orin fátuntun, orin ayọ̀.
Ọmọ ẹ ò níyàn kú.
Orin ayọ̀, orin fátuntun, orin ayọ̀.
Aya ẹ ò níyàn kú.
Orin ayọ̀, orin fátuntun, orin ayọ̀.
Ọkọ ẹ ò níyàn kú.
Orin ayọ̀, orin fátuntun, orin ayọ̀.
Ẹ jẹ́ agbérí ìwòyà.
Eriwoya, ayago ayatọ́, eriwoya.
Ṣé kò máa break? Ṣé ń gbọ́ dáadáa? Ẹ káàbọ̀, ìyálọ́ra Amúsàn, ẹ káàbọ̀. Adékúnlé Junior, mo kí yín o. Ìbà àfọmọ́ yá lè fa o. Àfọmọ́ yá lè fa o.
Ṣẹ́bò mi kí n ṣẹ́bò ẹ. Aṣọ rẹ̀ ní ṣẹ́bò rí egungun àtàlà ní ṣẹ́bò rí òrùlé. Ajé àfúràn yí ẹ̀lùkù tí ó lálàlà tí ó fẹ́ gbà á dirí.
Ìrànjẹ́ òde ò igi ẹlùjù.
Owó táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù. Ire gbogbo táwọn wá ẹ̀lùjù ló wà.
Ṣó wà òkè? Ṣé kò crack?
Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù.
Ìbà. Àfọmọ́ yóò lè fa. Orí bá ti kúrò ní ẹyẹ o, ẹ̀mí àgbọ̀n mi ẹ̀, ẹ̀yin èèyàn o.
Orin bá ti kúrò ní yẹ̀yẹ́, ẹ̀mí àgbọ̀n mi ẹ̀, ẹ̀yin èèyàn o.
Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá ní Ifá nìyí, ọ̀sẹ̀ àwòkọ ébà.
Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá ní Ifá nìyí, ọ̀ṣẹ́ àwòkọ́.
Orin Ifá tó pójú owó
Tí kì í ṣe kórìn ìmà.
Márí máa kọ o.
Orin Ifá tó gbẹ́jú owó tí kì í ṣe kórìn ìmà. Màrí máa kọ́ o.
Bẹ́nìyàn ò bá ronú jìn, bẹ́nìyàn ò bá jẹ́rú lárúbáwá, kò lè bá wa kọ́. Ébà ébà. Ogún àtọ̀wọ̀ àsúrè wòrìwò fún bàbá mi Waheed Akínníran Johnson Frank, ẹ̀fọ́ rírò ni ò ṣe máa jẹ. Àfọmọ́ yóò lè fa, àfọmọ́ tó ń yọ nílé Ifá ni. Ó tán bí ò tán? Ṣé ó tán bí ò tán?
Mo kí gbogbo yín pátápátá lórúkọ Olódùmarè, lórúkọ Ọlọ́run Ọba Olódùmarè títí àwa ọmọ kóòtù òjìrì. Mo kí yín, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun, mo kí yín kó akọni ṣe. Eléyìí tí mo wá ṣe lénìí, mo wá bá màámi tí a mọ̀ sí Mọ́mì Abdulazeez Adégbọlá, Màmá Tani Olohun. Kẹ́ pẹ́ fún wa, àárí yín pẹ́ màmá láṣẹ Èdùmàrè. Ẹ kú jèrè ọmọ, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní fara gbàrúwẹ̀ ọmọ láṣẹ Èdùmàrè. Ẹ ní kíkà àbámọ̀ bẹnu. Ní ọjọ́ kìíní àná tá à ń sọ wípé eléyìí ò ń sọ̀rọ̀ ẹ̀bẹ̀ lásán, àbí ṣe rò wípé Tani Olohun ni target mi? Màámi, ọmọ yín kọ́ ni target. Gbogbo àwa táwa ń sọ̀rọ̀ lórí social media yìí pátápátá ni target wọn. Gbogbo wa tá à ń sọ̀rọ̀ ìṣẹ̀ṣe, gbogbo àwa tá a kì í ṣe oníṣẹ̀ṣe láàárọ̀ ọjọ́, tó tún jẹ́ pé dìsìn gan ẹnu la fi ń ṣe oníṣẹ̀ṣe, ẹnu la fi jẹ́ oníṣẹ̀ṣe, torí wípé a ṣẹ̀ padà sílé ni. A wá fẹ́ fi gbogbo agbára káká jà fún àwọn baba ńlá wa. A fẹ́ jà fún ohun tí àwọn irúnmọlẹ̀ wa fi lélẹ̀. Báwo la ṣe fẹ́ jà? Báwo la ṣe fẹ́ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ tá a bá kọ́kọ́ sọ àwọn irọ́ tí wọ́n ti pa fún wa láti inú ẹ̀jẹ̀, tó fi jẹ́ ká lérò wípé nǹkan ibi òun ni ìṣẹ̀ṣe, tó fi jẹ́ ká rò wípé ẹni ibi ni àwọn baba ńlá wa? Ṣebí it start by educating people, showing them examples, explanation tí ò lópin. Ṣe rò pé Tani Olohun ni target ni? Mo sọ kinní kan fún yín, mo ní ẹ bá sọ ohun tó ń ṣe yín ká lè mọ̀gùn tá ó fi sí i. Ẹ sọ ohun tó ń ṣe yín, ẹ sọ ohun tó ká lè mọ oògùn tá a máa lò fún yín, oògùn tẹ́ fẹ́ lò fún nǹkan tó ń ṣe yín yẹn. Wọ́n ní network ti gan pa. Ẹ gbọ́, ṣé network gan pa ni àbí ó ń crack? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀, ṣé network gan pa ni àbò ń crack?
Ó tuntun rán.
Bẹ́ẹ̀ ni sà.
Inna lillahi. Aṣọ náà mọ̀ sọ́ọ́
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé network gan pa ni àbò ń crack? Ẹ jẹ́ kémi mọ̀ o, torí kò tí ì yé èmi o.
Ẹ sọ ohun tó ń
Ok, kò crack. Ok. So mo sọ fún yín wípé ẹ̀bẹ̀ tí wọ́n fẹ́ bẹ̀ wọ́n kọ́ ní issue ìṣòro ìgbésí ayé wọn. Because láti ilẹ̀ tí wọ́n ti mú Tani Olohun, màmí, ni wọ́n ti ń sọ wípé àwa là ń kó bá Tani Olohun. Ta ni ń jẹ́ àwa bí ò ṣe àwa, irú èmi báyìí àtàwọn akẹgbẹ́ mi yòókù ta jẹ́ coursemate Tani Olohun, tá à ń ṣe the same thing tí Tani Olohun ṣe. Wọ́n wá wò ó wípé Tani Olohun ló wà lárọ̀ọ́wọ́tó wọn. Táwọn bá mú Tani Olohun, àwọn ti mú àwa náà nìyẹn. So ó máa rẹ̀ wá, a ní lè sọ̀rọ̀ mọ́. Ibi tí àwọn gọ̀dé nìyẹn, tí wọ́n ro inú tiwọn, ọpọlọ tiwọn, nǹkan tí wọ́n lè fi cook up láàrin ara wọn nìyẹn. Màmí, ọmọ yín kọ́ ni target. Ìdí tá a fi ń sọ nìyẹn wípé kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ máa wò. Kì í ṣe nítorí wípé àwa náà ò ní ìtara abiyamọ, kì í ṣe nítorí wípé àwa náà ò bímọ, kì í ṣe nítorí wípé àwa náà ò mọ bí ọmọ ṣe rí lára. Ihun tí wọ́n fẹ́ lọ́wọ́ ti àwa yẹn, kí ló dé náà? Mo ti fún ní nǹkan tó máa jẹ o kí n tó bọ́ síbí o. Bó ṣe ń ṣe nìyẹn o.
Táwọn olóṣùkà máa sọ wípé mi ò dá àwọn ọmọ mi lóhùn mú ìmọ̀ bóyá ẹ̀yin lè máa padà wá bá mi gbé ọmọ. Mò ń bọ̀, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Ó yá, dìde kúrò ńbẹ̀. Tó bá mọ̀ pé òjò kò síbẹ̀ yẹn, mò ń ṣe nǹkan ata mi ìdẹ̀ lè gbé ẹ dání. Tó ti yé ẹ? Ó yá sí èmi, jẹ́ kó sùn sẹ́gbẹ̀ẹ́, jẹ́ kó wà bẹ́ẹ̀. Èmi mọ̀ pọ́dọ̀ mi ló máa padà wá. Fílẹ̀, jẹ́ kó má wá síbí o, má wà omi ò pé o. Mo sọ níjọ́ kínní àná wípé ọmọ yín kọ́ ni target. In tí wọ́n dẹ̀ ń wá, ok, in tí wọ́n ń wá òun ni wípé, ẹ ṣeun bàbá mi Olúmídé Àìnà, Olódùmarè àfọpọ̀ ọ̀rọ̀ pò láṣẹ Èdùmàrè. In tí wọ́n ń wá tẹ̀yìn olóṣùkà ń wá, á lè fún yín fáò lè gbà. Nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín àwa àti ẹ̀yin, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a ti bẹ̀rẹ̀ rárá, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni, kò tí ì yé yín. For the more step ten take further, tẹ rò wípé brave step tó máa break wa lẹ́ ń gbé, ẹ mọ̀ wípé àwọn step tó máa jẹ́ kí a go mad pẹ̀lú yín òun lẹ́ ń gbé. Àwọn step tó jẹ́ wípé ó máa jẹ́ kí inú máa bí wa sí, orí wa máa máa táṣì. Ṣe rí wèrè wèrè tó wà lórí wa yẹn tẹ́yìn ń pè wá yẹn, ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ni máa ń pè mí wèrè yẹn, wèrè tó wà lórí wa tó tí bolt àti nut tó manage àti dè mọ́lẹ̀ yẹn, the more tẹ ṣe ń ṣe àwọn nǹkan tẹ́ ń ṣe yẹn, bolt àti nut yẹn máa máa loose, kò ní lè de wèrè yẹn mọ́lẹ̀ mọ́. Ṣó ti yé yín? Ẹ rò pé ó ń dùn wá? Kí ló ń dùn wá mẹ́? Ẹ̀wọ̀n lẹ́nìkan ò sùn rí ni. Àìmọye Nàìjíríà nìyẹn. That is Nigeria for you. Àìmọye innocent people nínú ẹ̀wọ̀n. Ṣó ti yé yín? We know, gbogbo àjọ mọ country bẹ́yìn náà ṣe mọ country tí ẹ ti wá yẹn, irú shithole tẹ wà yẹn, tẹ ṣe mọ̀ wípé ẹ lè lo agbára láti ṣe anything, làwa náà mọ̀ wípé you can do worse. Kò yẹ kẹ́ máa rò ó ní wípé Tani Olohun kì í ṣe family mi, kì í ṣe ọmọ bíbí inú mi, kì í ṣe ọkọ mi, kì í ṣe ẹ̀gbọ́n mi, kì í ṣàbúrò mi. Tó ti yé yín? Kì í ṣe èmi gangan ni mo kó sí yín lọ́wọ́. Kò tí ì yé yín. Ṣe rí bá a ṣe ya ọ̀dájú tẹ̀ ń pè wá yẹn? Ọ̀dájú á dá ọkàn, kì í ṣe ojú nìkan la dá, á dá ọkàn. Kò tí ì yé yín ni, torí wípé everybody tó tan social media lẹ̀, mo sì ń tún sọ, kẹ́ má lọ rò ó, tó bójú síta láti wá máa ṣe nǹkan tá à ń ṣe yìí, at their own risk ni. Everybody is responsible for whatever they say on their platforms. Everybody is responsible. So ẹ máa ń rò wípé ẹ máa máa fi àwa ṣe emotional blackmail fún Tani Olohun. In your wildest dream, kò lè ṣẹlẹ̀. Ẹ bá máa ṣe dọ̀la, kó tún irun kan lára wa. Lágbàjì, màmá, ṣe bẹ́yìn ń rọ́ bàbà, tẹ́ ń rọ́ bàbà obìnrin bìnrin, tẹ́ wá dọ̀bálẹ̀ síwájú Lágbàjì, tẹ́ ń dọ̀bálẹ̀, tẹ́ ń rọ́ bàbà fún Lágbàjì. Tó o bá ní ìyá ńlé, ṣe bó ní ìyá rí o ò ṣáà jábọ́ látọ̀run? Ṣe béèyàn ló bí ẹ, Lágbàjì? Iwájú ẹ nìyá yẹn ti ń rá bàbà, tó ń fẹnu gbolẹ̀ ní iwájú ẹ. Ìyá mà ní, obìnrin mà ní Lágbàjì. Ṣe bóbìnrin kan nìwọ náà ń fi àyà lu àyà pẹ̀lú ẹ̀ nínú ilé, àbí bẹ́ẹ̀ kọ́? Fílẹ̀, jẹ́ kó máa bọ̀, wọn ò lè rí. Ṣe bóbìnrin kan ní ìwọ àti ẹ̀jọ́ ń bára yín sùn nínú ilé, tẹ̀ ń bímọ fúnra yín, tí ò bá tiẹ̀ ń ṣe èèyàn kan, torí bẹ́ẹ̀ ṣe máa ń kó wọn sínú ilé nìyẹn bí ẹran sardine. Mi ò ní kí ìwọ wá síbí o. Ṣé ó ti yí ẹ bẹ́yìn? Lọ jókòó síbì kan. Ṣebí ẹnìkan ni ìwọ àti ẹ̀jọ́ ń fi àyà lura yín. Ẹ ọkọ mi, ẹ kí n gbé ẹ dání, kí n máa dáná níbo? Ata ni mò ń ṣe. Now, ó wá ro O wá ro ìkúnlẹ̀ abiyamọ nìyẹn mọ́ ìyá yẹn lára. Wàá rò ó wípé kó jẹ́ ìwọ ní Tani Olohun tí ìyá tiẹ̀ tó bí ẹ lọ́mọ Lágbàjì tó ń dọ̀bálẹ̀ ní iwájú ọkùnrin ẹgbẹ́ ẹ. Ṣé o rí, jẹ́ kí n sọ kíní kan fún ẹ, kò sí kékeré ọkùnrin o. Tálántólú abẹ́ yín yẹn, kò sí kékeré ọkùnrin, lọkùnrin máa jẹ́. Kán bí ọkùnrin lénìí, kó jẹ́ pé ọmọ ọjọ́ kan ni, ọmọ ìṣẹ́jú kan tó bọ́ síta pìrì tó jókòó láwà lábẹ́ ọkùnrin ni o. Kó jẹ́ ìyá tiẹ̀ Lágbàjì ló lọ ń dọ̀bálẹ̀, ló ń rá bàbà níwájú ẹnìkan, mi ò fẹ́ mọrú ẹ̀ṣẹ̀ tó ṣe ẹni yẹn, kó wá bọ́ síta níbikíbi tó bá wà bí níbikíbi tí ẹni yẹn dì ẹ́ mọ́, kó wá máa wo ìyá ẹ Lágbàjì. Ṣé wọn pé lórí burúkú ni ẹ tó ń dọ̀bálẹ̀, tó ń rá bàbà, tó ń yílẹ̀ fún ọkùnrin ẹgbẹ́ ẹ Lágbàjì? Tí ìwọ àti ọkùnrin yẹn tójú bá pofiri, tó bá ku ìwọ àti ẹ̀ one on one, ọkùnrin ni ẹ̀ nà. Ẹ̀yin ọkùnrin, ó yẹ kọ́rọ̀ mi máa yé yín. Wọ́n máa wò pé ìwú lórí burúkú ara ìyá tèmi, ìyá tó bí mi, kágbára ẹ má kà kan, ó máa máa wùn ẹ́ bí kò fún ní ẹ̀ṣẹ́ kan Lágbàjì. Bí ìyá ṣe le lára ọmọ tó ni mò ń sọ fún ẹ yẹn. Bí àwọn èèyàn tó mọ ìyì ìyá, àwa tá a jẹ́ obìnrin gan, èmi tí mo jẹ́ obìnrin, ìyá mi ò sí láyé mọ́, ìyá mi ti kú. Tó bá jẹ́ ìyá tèmi ni Lágbàjì, bó ṣe máa rí lára mi mo mọ̀ ọ́, ká máa ní ọmọ ọkùnrin. Ọmọ ọkùnrin ló máa ń nífẹ̀ẹ́ ìyá ẹ̀ jù, tí wọn kì í fẹ́ kí nǹkan kan rá ìyá lára. Ọmọ ọkùnrin ni ò lè fi ìyá ẹ̀ bá ẹnikẹ́ni ṣeré rárá, tí ò lè fi ìyá ẹ̀ tàfàlà Lágbàjì. Mo ń sọ níjọ́ kínní àná, mo ní àwọn kinní burúkú yìí, wọ́n ń ṣe èèyàn, wọn kì í ṣẹranko. Torí ká fi yín pẹ̀lú ọkọ mi má jagbà lọ́wọ́ ẹ̀ náà, ká fi yín wí ẹranko gan, insult ni fún àwọn ẹranko láwùjọ ẹranko. Fi ilẹ̀ fún lọ máa ṣeré pẹ̀lú nǹkan mi, ó ti mú yẹn lọ mú nǹkan mi. Wo kíní ẹ̀ tó wà lẹ́lẹ̀ yẹn, wo ṣó ti rí eléyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ tébù kọ̀ǹpútà yẹn, lẹ́gbẹ̀ẹ́ bèbí yẹn, wo eléyìí tó máa ń fọwọ́ yí. Quello, oh, giallo, viola, rosa, verde. Sì. Tó máa ń wo ìyá ẹ lórí ìjó, lórí ìdùbúlẹ̀ níwájú ọkùnrin ẹgbẹ́ ẹ. Ọmọ ẹ ti máàdì o. Ẹ̀yin ẹrú Ìlọrin yẹn, ẹnìkan wá ń sọ pé mò ń pè yín lẹ́rú Ìlọrin. Kí ni yín tẹ́lẹ̀? Ẹrú ni yín. Ẹ ń wò pé Yorùbá ò ní gba Ìlọrin padà. Gbàwọlé ẹ̀ ní padà ṣẹrú fáwọn tó ní ìlú gangan tẹ́ ti já ìlú gbà lọ́wọ́ wọn. Gbàwọlé ẹ̀ ní padà ṣẹrú fún wọn nígbà tó bá gba ìlú wọn padà. Gbogbo ẹ̀ láti gbọ́ pàkọsílẹ̀ ti wà wípé a máa gba ilẹ̀ yẹn padà lọ́wọ́ yín. Ṣó ti yé yín? Màmá, ṣé ẹ ti rí? Ṣé ẹ tún máa láìkà àti lọ dùbúlẹ̀ sílẹ̀ nǹkan sí? Bóyá wọ́n ń wò pé bóyá màmá dùbúlẹ̀ lẹ́ẹ̀kan kò tó, bóyá tẹ bá máa fi yíra tó ẹ̀mẹwàá, wọ́n wá gba ẹ̀bẹ̀ yín. Torí àwa yìí ni wọ́n ń bú. Àwọn èèyàn ti bẹ̀ wọ́n kó tó di pé ẹ dìde. Wọ́n ní kí Tani Olohun nullify ẹ̀bẹ̀ ìyá ẹ̀. Ìyá tún wá in person láti wá bẹ̀bẹ̀. Àti ẹ̀ gbọ́, ẹ ti ẹ̀ dúró ná màmá. Màámi. Wọ́n ní máàní kan wà lórí social media, ó lóun ló lórí ẹbí yín. Wọ́n ní Tani Olohun ti padà gba Islam. Ṣé kò ń ṣòótọ́ mọ́ ni? Olórí ẹbí ní àwọn ti já ọmọ àwọn gbà. Lẹ́yìn tí olórí ẹbí wá ṣe fídíò òfò yẹn pé òun ti já àwọn ọmọ àwọn gbà ní ọwọ́ àwa oníṣẹ̀ṣe, àwa ẹlẹ́bọ.
Gbogbo ẹ̀yin olóṣùká yìí lẹ pín fídíò yẹn káàkiri gbogbo péèjì yín, torí pé nínú mind tiyín, ẹ fẹ́ fi ojú ọlá wa, ẹ fẹ́ fi rin ilẹ̀, ẹ fẹ́ ṣe ó dùn yín, àbí ẹ fẹ́ fi kinní yẹn, ẹ fẹ́ fi taunt wa, ẹ fẹ́ fi yín wa lẹ́ẹ̀kanná, ẹ fẹ́ fi gún wa kẹ́sẹ́, ẹ fẹ́ fi bà wá nú jẹ́. Ẹ̀yin náà wá ń ṣí ẹ̀ kiri péèjì yín. Ẹ̀yin ẹlẹ́bọ, ẹ wá gbọ́ o, olóṣì kan wá ń tag, ló ń tag, bó ṣe ń tag mi, ló ń tag ìpìlẹ̀ ọ̀rọ̀, ló ń tag igbá, ló ń tag àwo, ló gbé fọ́tò wa, ló gbé sẹ́gbẹ̀ẹ́ olórí ẹbí. Inú yín wá ń dùn bí ẹni tó gbọ́jọ́ kú, àbí? Ẹ jọ̀ọ́, lẹ́yìn tí olórí ẹbí ti fi gbogbo ìgbésí ayé ẹ̀ ṣiṣẹ́ fún yín lórí social media yìí, olórí ẹbí Tani Olohun, ta ló mọ̀ rí? Ṣèbí lórí case Tani Olohun ló padà di popular jingo mọ́ wa lọ́wọ́. Lẹ́yìn tí ó ti fi gbogbo ìgbésí ayé ẹ̀ insult person Tani Olohun lórí social media, ẹ jọ̀ọ́, kí ló padà já sí? Olórí ẹbí, ṣo lè bọ́ síta kó wá sọ nǹkan tó kẹ́bẹ̀ mọ́ yín lọ́wọ́? Kí ló ṣẹlẹ̀ láàrin ibi tí Tani Olohun tẹ́tí gba Tani Olohun padà sí Islam, tójú ti padà tí àwa ẹlẹ́bọ? Kí ló padà ṣẹlẹ̀ tó ti padà di wípé Tani Olohun tún padà jẹ́jọ́ náà ni? Ẹ sọ ohun tó ń ṣe yín ká lè mọ̀gùn tá ó fi sí i. Ẹ bá sọ ohun tó ń ṣe yín. N tó ń ṣe yín ó kọjá nǹkan téèyàn kan lè wò. Àìsàn tí ò gbóògùn ni o. Ẹ má wò ó ràn o. Ẹ sick gan o, ẹ sick gidi gan, kò sì gbóògùn, torí kò sẹ́ni tí ó wò, kò sẹ́ni tí ó wò yín sàn, torí bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ wà beyond redemption. Ẹ̀yin táyé yín rùn, táyé yín ti bàjẹ́. Ṣé bá ti bẹ̀ yín? Ṣebí Tani Olohun ti padà gba Islam? Ṣebí Tani Olohun kì í ṣẹlẹ́bọ mọ́? Ṣe bẹ́ẹ̀ ti dúpẹ́? Ẹ yòǹbó àmùnà bí mọ́ ni. Ẹ wá ń pín kiri lórí gbogbo pages yín, Tani Olohun ti di Islam o, Tani Olohun ti padà kúrò nídìí ẹbọ, ó ti padà mọ Ọlọ́run o, ó ti padà mọ Allah o, ó ti padà ṣe kinní kan o. Sí náà ẹ̀yin lẹ̀ ń kọ́ jazakunla àìrà láìláìlàlà, praise be to Allah, igbá àwo ìkòkò bàbá àṣàsùn, gbogbo rádaràda yín yẹn lẹ́kọ́ síbẹ̀, nínú yín dùn ṣìnkìn. Ní ìsìn tí wọ́n tún ní Lágbàjì tún gbé lọ sí court, kí ló dé tó jẹ́ pé èpè lẹ tún ń ṣẹ́ fún Tani Olohun l'under comment section? Ṣẹ́rí páyé yín fọ́? Ẹ tí ì rí páyé yín rún, ẹ tí ì rí wípé ẹ tí ì mọ nǹkan tó ń ṣe yín. Àwọn tó ń ṣe yín gan, wọn ẹ tí ì farahàn yín. Ẹni tẹ́ ẹ̀ ń ṣe àdúrà fún wípé ó ti padà di Islam, wípé Allah ti gbà lọ́wọ́ àwa ẹlẹ́bọ, lẹ́tún padà ṣépè fún lẹ́ni lábẹ́ comment section, wípé ó ń béèrè wípé ta ni Ọlọ́run, Allah ti padà fi ara ẹ̀ hàn nínú prison. Ṣó yẹ ká ẹ tún máa ṣépè fún? Ṣó yẹ ká ẹ tún máa ṣépè fún? Ẹ tún ṣépè fún brother yín in Islam. Lágbàjì, ó tún padà gbé brother ẹ tó wọnú Islam padà, ó tún padà gbé lọ sẹ́wọ̀n lẹ́yìn ẹ̀. Bọ́rúbọ̀yé o.
Hello.
Bọ́rúbọ̀yé o.
Ẹ káàsán mà.
Ẹ ra o.
Ẹ kú ètò mà.
O.
Actually, mo jẹ́ Kìrìsìtẹ́nì. Mi ò hate ẹ̀sìn kankan. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ojú ọ̀run tẹ́yẹ fò láì fọwọ́ para wọn. Bí èèyàn bá dẹ̀ sọ òdodo ọ̀rọ̀, kò ní kó kú sídìí òdodo ọ̀rọ̀. Àwọn Mùsùlùmí náà ṣe jù wọ́n pọ̀. Àwọn náà àṣejù wọn pọ̀.
Kábíyèsí rẹ̀ Olódùmarè.
Especially àwọn ará Ìlọrin. Ìgbéraga wọn pọ̀, òun náà ṣe bà péjì mi, wọ́n ti bà péjì mi jẹ́. Ṣé ẹ̀mọ̀ yẹn tó ń sọ̀rọ̀ mà?
Rárá o, bàbá mi.
Táíwò David ló ń sọ̀rọ̀.
Ẹ́.
Táíwò David ló ń sọ̀rọ̀.
Ah, ẹ ra sà, ẹ kújọ́ mẹ́ta. Mo máa ń rí fídíò yín, wọ́n ti bà péjì yẹn jẹ́.
Sàárè.
Wọ́n ti bà page mi jẹ́.
Kí dẹ̀ ṣe?
Tí bá ti lè wọ page báyìí, tí bá ti lè ṣe fídíò ẹ̀yọ̀ kan, wọ́n máa gbé lọ. Wọ́n lè máa delete ẹ̀. Lórí òdodo ọ̀rọ̀ náà ni tá a bá máa sọ̀rọ̀ nípa 100 àwọn Ìlọrin wọn, àwọn àfáà Ìlọrin, kí n má kó gbogbo wọn papọ̀, majority wọn, àwọn Yorùbá tó wà ń bẹ̀, ìjà ẹ̀sìn náà rò kàn bá wọn jà. Wọn mọ̀ pé àwọn kan tó wà ń di ọ̀rọ̀ ta lọ́lọ́run, ìjà ilẹ̀ àti ìjà kínní náà bá wọn jà, ìjà ìlara.
Ìjà pé kí Yorùbá máa bẹ̀rù Ìlọrin dọ́là.
Ìjà ìyá ta lọ́lọ́run, mo ń fi opportunity send message yìí fún wọn. Wọ́n ti try best wọn àṣẹ abiyamọ. Àwọn tí wọ́n wà nídìí case ta lọ́lọ́run, wọn kì í ṣèèyàn Ọlọ́run. Tàbí ẹ̀mí wọn ó burú ju Lucifer gangan, ẹ̀mí wọn burú jù lọ. Àwọn gangan ló ń criticize ẹlẹ́bọ, àwọn gangan ló ń ṣe ẹbọ yẹn. So orogún òwò, orogún òwò, òun ni ìjà tán bá ta lọ́lọ́run jà. Bí ìjà ta lọ́lọ́run fi 500 tó bá lọ dọ̀bálẹ̀ àbí kúnlẹ̀, wọ́n sì máa ṣe nǹkan tó ń ṣe yẹn. Òun làwọn á sọ tí olórí ẹbí tó wá pawọ́pọ̀ mọ́ wọn láti máa ṣe ta lọ́lọ́run. Ẹ wá sọ̀rọ̀ àwọn di kòkòrò tó ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ òun ló wà. Tá a bá dẹ̀ gbọ́dọ̀ yẹn jáde ká nà fún ayé, àwọn ayé rò wọ́n máa rò pé bóyá nǹkan tó ń ṣe nǹkan dáadáa ni. Wọn wà ní mọ̀ pé òun gangan gan ló ń ṣe ta lọ́lọ́run. Èmi kò máa sọ fún màmá, wọ́n ti try gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ sí wọn kan jẹ́ kí wọ́n ṣe nǹkan tó fẹ́ ṣe.
Èrè bá ń kó bàtà àbúrò ẹ̀ wá.
Mo ṣe program kan ní last 2 months mẹ́tẹ̀ẹ̀tò àwọn alákatakítí ìlú Ìlọrin. Mo fi ọlọ́ṣẹ́ lẹ́rìí, mi ò kì í ṣe pásítọ̀. Mo máa bá àlá, Ọlọ́run ló máa jẹ Ìlọrin níyà nítorí ta lọ́lọ́run. Ọlọ́run dẹ̀ sì ń jẹ wọ́n níyà látìgbà yẹn. Máa ṣí ẹ program yẹn wọ̀nyí, máa dẹ̀ fún yín kẹ́ post ẹ̀ sórí fóònù yín. Ọlọ́run ní òun máa tìtorí ta Ọlọ́run lọ Ìlọrin lẹ́gba. Ọlọ́run dẹ̀ fi ta lọ́lọ́run nà wọ́n lẹ́gba. Àwọn dídìrín ọdẹ, àwọn òwárò wọ́n wá ní Ọlọ́run fìyà jẹ ta lọ́lọ́run, Ọlọ́run fìyà jẹ ta lọ́lọ́run. Ṣebí wọ́n criticize Ànábì Muhammad, ìlú kankan àwọn èèyàn ẹ̀ ló criticize ẹ̀. Jésù ńkọ́? Wọ́n pa ní Jerusalem, wọ́n lé kúrò ní Jerusalem.
Bó ṣe ń criticize Muhammad náà ni Muhammad ṣe ń pa àwọn èèyàn tó ń criticize ẹ̀ o. Bí Muhammad ṣe rí náà làwọn náà ṣe rí o.
Bẹ́ẹ̀ ni wọ́n criticize ta lọ́lọ́run lẹ́nu.
Torí Abúlà Abi náà criticize Muhammad ni Muhammad ṣe ṣépè fún o. Ẹ ṣeun, bàbá mi.
Ọlọ́run fúnra rẹ̀ ló máa ṣèdájọ́ wọn. Ẹ fi wọ́n lẹ̀ jẹ́ kán máa. Ọlọ́run ti ṣe wọn lọ́kàn lé o láti fìyà jẹ̀lú Ìlọrin. Kì í ṣe ta lọ́lọ́run ni the first person tán máa ṣe sí. Ọ ti pẹ́ tán ti ń ṣe é. Ọlọ́run ti wá fi ta lọ́lọ́run ṣe gungun ẹja, ó wá fi há wọn lọ́fun. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o.
Ẹ ṣeun, bàbá mi.
Ó ti ṣe wọn lọ́kàn lé. Àsán òun ni ta lọ́lọ́run jẹ́ fún ìlú Ìlọrin. Ọ̀hún tí tán bá fi lẹ̀, òun ní ìlú Ìlọrin tó máa lálàáfíà.
Ẹ ṣeun.
Ẹ̀rọ látọjọ́ tó ti gbé ta lọ́lọ́run, àjálù ibi ló ń jálù wọn látìgbà yẹn. Mo fi ọlọ́ṣẹ́ lẹ́rìí. Máa ṣí ẹ fídíò yẹn, máa send ẹ̀ sórí message.
Mo ti gbọ́.
Orí WhatsApp yín, ẹ lè rí.
Mo ti gbọ́, ẹ ṣeun.
Ẹ ṣé mà. Ẹ kú ètò mà.
Ẹ ṣeun.
Ó dàbọ̀.
Tó dàbọ̀. So ìgbà tí Tani Ọlọ́run sọ, tí olórí ẹbí sọ pé Tani Ọlọ́run ti gba Islam, so it was all lies, it was all lies, because tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo Tani Ọlọ́run ti gba Islam padà lọ́wọ́ yín ni, ẹ ò tún ní máa criticize ẹ̀ lénìí. Mò ń gbọ́ yín o, bọ́rúbọyè o. Àbọ̀rú àbọ̀yè o.
Mo sì sọ ẹlẹ́kọ̀ọ́ jọ máa ṣe wà lórí ìtòlú.
Bẹ́ẹ̀ ni, mo wà live, mo ń gbọ́ yín, à ń gbọ́ yín, gbogbo ayé ló ń gbọ́ yín.
Fẹ́ láti sọ fún pé máa yẹn máa ta lọ́lọ́ yẹn, wọn ò ní tó máa yẹn sílẹ̀ ẹ.
A gbọ́ yín o, a gbọ́ yín dáadáa. Network yín yẹn ò dáa, bóyá kẹ́ lọ síbi tí network yín ti máa dáa.
Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Mo ti ń gbọ́ yín báyìí, mo ti ń gbọ́ yín báyìí.
Ok, ṣe rí kalọ́lọ́ tẹ̀ ń wò yẹn, òun ò ní fi sílẹ̀ bó ṣe wà yẹn o, pẹ̀lú ìdí kan. Ìdí ni wípé nígbà tí àwọn àlùfùlání tí wọ́n lọ ń bá máa yẹn lọ́gbà ẹ̀wọ̀n, wọ́n bá negotiate wípé kó di mùsùlùmí ni. Máa yẹn ò di mùsùlùmí, máa yẹn ò di mùsùlùmí. Ìyá ẹ̀ ń bẹ̀bẹ̀ ni. Ẹ̀rẹ́sàn tẹ́pẹ́lẹ̀ gbọ́rọ̀ tí àlùfùlání sọ níbi 2 weeks ago, bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, òun yá yẹn bàbá yẹn àlùfùlání sọ wípé òun rí i pé inú rẹ̀ le. Ẹni tẹ́ ẹ̀jọ́ jà, tó jẹ́ wípé ẹjọ́ ń jáde orí afẹ́fẹ́ ni, tí ó jẹ́ pé ẹni ẹ lọ bá lẹ́wọ̀n sí, ẹlẹ́fun lówó, ó lè gbowó lọ́wọ́ yín tó padà sẹ́wọ̀n. Kí ni ẹ fẹ́ sọ pé inú ẹ̀ le?
Torí pé kò gbà náà ni.
Ó ní nǹkan tẹ́ ẹ bá sọ lọ́gbẹ́ Ní tẹ́ ẹ bá sọ yẹn tí ó agree pẹ̀lú yín ni ló fa pé inú rẹ̀ le, ṣùgbọ́n dọ̀bálẹ̀ òkè nígbà mo fún lówó.
Tí kò gbà.
Ṣé Yorùbá tí mo sọ sóyè yín sà?
Bẹ́ẹ̀ ni, ó dọ̀bálẹ̀, ó kí wọn, ó dúpẹ́ lọ́wọ́ wọn, ṣùgbọ́n ń tọ́ gbé wá ni ò gbà fún wọn, ó dá padà fún wọn.
Àìwá ẹ rí àìgbà yẹn ló fa sábà bíi pé ẹ ọmọ yẹn o, òun pé inú rẹ̀ le. Wọn ò wo pé màmá rẹ̀ ti bẹ̀bẹ̀, wọn ò rò wípé kí o ẹ̀sìn Islam.
Lẹ́yìn tí ìyá ẹ̀ bẹ̀bẹ̀ ni Àlìfùlání ṣe fídíò yẹn, ò ṣe rántí, bàbá mi?
Yes.
Because wọ́n fẹ́ lọ wò ó pé lẹ́yìn ẹ̀bẹ̀ ìyá ẹ̀, bóyá ọkàn ẹ̀ ti rọlẹ̀ fáwọn.
Ṣé Yorùbá mi yé yín? Bó ṣe wà yẹn, etí wọn rò kọ́ ni wọ́n bá.
Ó shock wọn bákan bákan.
Torí pé tá bá wò ó, ta lọ́lọ́run kò lówó, ọmọ èèyàn mọ́, ṣùgbọ́n Ọlọ́run gbé aláàánú dìde. Níbi tí mo ti ń respect ẹ̀, gbogbo nǹkan táwọn lọ́ọ̀yà yẹn ń ṣe lónìí, àwọn là ń sọ báwọn lọ́ọ̀yà yẹn ń takora wọn, nǹkan kan wà nǹkan kan o.
No, ṣe mọ̀ ẹ rí fídíò tí mo ṣe ní lọ́ọ̀yà Olóbì, ìgbà tá a ti gba lọ́ọ̀yà Olóbì, èmi ò mọ background lọ́ọ̀yà Olóbì anyways. Ìgbà tí bàbá Adéifá Ìwàlẹ̀sìn ti gba lọ́ọ̀yà Olóbì, wọ́n ní through bàbá oníṣẹ̀ṣe kan làwọn ṣe mọ lọ́ọ̀yà Olóbì. So, but not knowing wípé mùsùlùmí ni. Quite alright, àwọn mùsùlùmí tó yẹ pé wọ́n máa jẹ́ muslim tó sì máa ṣe ìṣẹ̀ṣe lábẹ́lẹ̀ yẹn, ó ti yé yín. So.
Bó ṣe wà yẹn ni ò lè parọ́ fún yín. Wọn ò ní dá ẹjọ́ rẹ̀, wọn ò ní dájọ́ ẹ̀, àyàfi kó di mùsùlùmí. Torí máa yẹn bó ṣe wà lẹ́gbẹ̀ẹ́ wọ̀nyẹn, ó ti rí àwọn nǹkan oríṣiríṣi lẹ́gbẹ́ tó bá jáde, tó bá sọ, ẹ máa lẹ̀kùn mọ́ gbogbo àwọn bàbá ìyá àbá àbíbù, ẹ máa lẹ̀kùn mọ́ wọn ni o. Ó ti rí, ó ti rí wọ́n ló ń bà náà.
Ṣe rí ọ̀rọ̀ lọ, ẹ má bínú jàre, lọ́ọ̀yà Olóbì, ọ̀rọ̀ lọ́ọ̀yà Olóbì, nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn ni wípé ìgbà tá a ti gba lọ́ọ̀yà Olóbì la ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ wípé òun àti àwọn àlìfùlání pàdí ni wọ́n. Wọ́n wá ń tì í, bẹ́ẹ̀ ni wọ́n ń tì í lọ bá Tani Ọlọ́run nínú àhámọ́. Wọ́n wá, ó wá ń kóṣẹ́ sí Tani Ọlọ́run lórí wípé ẹ àwọn people yìí náà, wọ́n lá ọ̀rọ̀ wọn ò lè tó bẹ́ẹ̀ yẹn, tó o bá ti bẹ̀bẹ̀, ó ti tán náà nìyẹn. Igbá wo ìkòkò bàbá ṣáàsùn, ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So òun ni Tani Ọlọ́run fi wá wò wípé okay, because owó ta sọ fún lọ́ọ̀yà Olóbì láti ilẹ̀, bá ṣe ti gbọ́ pé báyìí kàṣà, báyìí káwòdì, báyìí la ní àtowó tá a fún yín o àti gbogbo ẹ̀ máa kó lọ, àfẹ́ mọ́, àdẹ̀fẹ́ yín ní lọ́ọ̀yà mọ́. Ṣó ti yé yín? Mo fẹ́ gbé ọmọ ìdání. So àdẹ̀fẹ́ yín ní lọ́ọ̀yà mọ́. So the next thing tá kàn rí ni wípé lọ́ọ̀yà Olóbì ò tú ọwọ́ lẹ́yìn ọrùn Tani Ọlọ́run. Ó ń lọ sí prison, ó lọ ń yẹ Tani Ọlọ́run wò, ó lọ ń ṣe igbá wo ẹ tó bá ti bẹ̀bẹ̀ ẹ, àmì ò mọ nǹkan tóun ṣe o, àwọn oníṣẹ̀ṣe kan náwọn ò fẹ́ òun ní lọ́ọ̀yà mọ́. So ìgbà tó wá yá ló wá sọ fún Tani Ọlọ́run pé àtijọ́ tóun ti máa wá ń wù ẹ̀ ń bí, wọn ò fóun lówó o, kó bá òun bá àwọn oníṣẹ̀ṣe sọ̀rọ̀ kó fóun lówó. Ẹni tó wá lọ wo Tani Ọlọ́run ní correctional center ló wá sọ fún Ló wá sọ fún bàbá Adéifá pé àwọn ní wọn fún lọ́ọ̀yà Olóbì lówó, kó dẹ̀ ń tra, ó dẹ̀ ń yọjú sí Tani Olohun. Àwa rò wípé just good Samaritan ni bàbá Olóbì. Àṣé bàbá Olóbì àtàwọn Àlìfùlání ni wọ́n ń rán lọ sí ibẹ̀, ni wọ́n tú ọwọ́ lẹ́yìn ọ̀run wa. Òun ní Àlìfùlání ṣe ṣe live video, làlìfùlání ṣe sọ wípé àti ìgbà tá ti change lọ́ọ̀yà Olóbì láti ní problem. Kí ló kàn ẹ́ pẹ̀lú lọ́ọ̀yà tá a change? So through lọ́ọ̀yà Olóbì ló ṣe fẹ́ gbà wọlé sí wa lára, ni wọ́n ṣe fẹ́ kí Tani Olohun sign nǹkan tí ò yẹ kó sign. Bí ìyá Tani Olohun ṣe dé báyìí ní lọ́ọ̀yà Olóbì ti lọ sásábẹ́ ìyá Tani Olohun tó ṣe lọ sí Ìlọrin lọ bẹ̀bẹ̀ yẹn wípé kí ìyá Tani Olohun announce wípé àwọn làwọn gba lọ́ọ̀yà Olóbì kún lọ́ọ̀yà. Báwo ni lọ́ọ̀yà Olóbì ṣe mọ ìyá Tani Olohun láti ìpìlẹ̀? Ìyá Tani Olohun àti Olóbì wọn ò pàdé rí. Ṣó ti yé yín? Wọn ò mọra wọn rí.
Ó sì wà yẹn, mi ò lè parọ́ fún yín, gbogbo bá sì jẹ́ kókó bẹ́ẹ̀ ní solution. But èyí tí wọ́n fẹ́, wọn ò lè rí.
Wọ́n lè rí.
Wọn ò lè rí.
Wọ́n lè rí.
Wọn ò lè rí.
The more tó ṣe ń nanu fún nǹkan tí wọ́n fẹ́ yẹn, the more táyé Islam máa máa bàjẹ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire. The more tí wọ́n ṣe ń nanu fún kinní yẹn, the more táyé Islam máa máa bàjẹ́ sí.
Tẹ́ bá wà àwọn àlùfáà, àwọn ò ní yìí mọ́. Àwọn gẹ́mọ̀ àwọn ò ní yìí, wọ́n kàn ń tiraka tiraka, àwọn ò ní yìí mọ́ náà. Ah, wọn ò ní yìí mọ́. Ayé ò rí báyẹn náà. Sí yẹn máa ń force yẹn sẹ̀sìn ni? Ìyẹn force yẹn sẹ̀sìn náà. Ah,
Èèyàn mélòó ló ti kúrò nínú ẹ̀sìn Islam nísìn? Kì í dẹ̀ ń ṣe pé ilẹ̀ káàárọ̀ òjíire nìkan ló ti ń ṣẹlẹ̀, all over the world ni làwọn èèyàn ti ń kúrò nínú ẹ̀sìn Islam.
Gidi ni, ibi tí gbogbo ibi ni àwọn yẹn kú o. Ah, ẹ mọ̀ pé tẹ́ bá wo ẹ̀sìn yẹn gangan gangan, tẹ́ bá wo ẹ̀sìn yẹn, ẹ̀sìn yóò ṣeé ṣe láì mọ́.
Ṣebí ẹ má bínú, ṣebí iwájú, ṣebí ẹ̀yin náà rí fídíò yẹn, ṣebí iwájú Labib àti Alifulani nìyá Tani Olohun ti dọ̀bálẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìyá yẹn ò kúnlẹ̀, ó ń dọ̀bálẹ̀ lọ́wọ́ rá bàbá, ó ń rá bàbá ni, ìyá yẹn kò kúnlẹ̀ náà, ó ń dọ̀bálẹ̀ bí ọkùnrin.
Bàbá mi, ọkùnrin ni yín, tó bá jẹ́ pé ìyá yín ló ń dọ̀bálẹ̀ níwájú ọkùnrin ẹgbẹ́ yín, báwo lẹ ṣe máa feel?
Ah, omi wa jábọ́ lójú èèyàn kò èyí tí wọ́n ṣe ọ̀dà náà, kódà kò bófin àlùkò àlìtẹ̀ náà gbé dání, kò bófin yẹn mu náà, kò bófin yẹn mu. Èyí tí ẹsẹ̀ yẹn ọ̀dà yẹn kì í ṣe báyẹn. Èèyàn bẹ́ẹ̀ tó bá yẹn, ẹ̀ wá tiẹ̀ lè sọ pé ah, níta ní fi ṣe yìí o, gbogbo ẹ jẹ́ ká kó wá, ẹ jẹ́ ká kó lẹ̀ fọlọ́run ọba mi, kọ́lọ́run sì hàn sí dájọ́. Ah, Ọlọ́run tẹ́ ń wò yìí, Ọlọ́run tẹ́ ń wò yìí, Ọlọ́run kọ̀kọ̀, Ọlọ́run gbangba ni, yóò san kálukú lẹ́san ni. Ẹ wá ẹlẹ́ ti gbọ́ nǹkan tí ìyá yẹn ṣe fún yín.
Wá bá mi gbé e.
Ẹ fi nǹkan sínú, ẹ fi nǹkan sínú, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ọ̀tọ̀ ní nǹkan tẹ́ sọ́ọ̀tà, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ń ṣe ní ọ̀dà gíráǹdì. Ṣé mẹ́sàn-án ṣe ilé ayé nìyẹn?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹlòmíì náà fẹ́ pè. Ṣe ti gbọ́, bàbá mi? Ẹ ṣeun. Èmi ò mọ fóònù tẹ́ ń pè sí o, but I did not receive any call on this phone. Fún ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀ ń pè mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ nọ́mbà síbẹ̀ yẹn: +39 3510174199. WhatsApp nìkan ní kẹ́ pè sí, ẹ má pè direct, if not mo máa cut ẹ straight. Ẹ wá ní ká má sọ̀rọ̀. Mi ò connect anybody live, ẹ má bínú sà. Mi ò connect anybody live. Ó máa ń gé kinní sí méjì ni, kò dẹ̀ kí ń jẹ́ kó appear okay. Tí tẹ bá fẹ́ pè, ẹ pè wọlé. Ìyá Tani Olohun ó ti bẹ̀ yín, ó wà lórí matter yín. Ẹbí Tani Olohun, wọ́n ti bẹ̀ yín. Ẹ̀yin gan ti wá fi wá ṣe yẹ̀yẹ́. Ẹ ti share gbogbo fídíò ibi tí olórí ẹbí Tani Olohun ti wá fi wá ṣe yẹ̀yẹ́ pé ọbí ọbí ẹ̀yin oníṣẹ̀ṣe, ó ti tán o, ó jájó yín lójú o, ojú yín ti là o, ó ti Ọlọ́run ti mú yín o, Ọlọ́run ti mú yín o, ẹ̀yin oníṣẹ̀ṣe.
Mo ti gbàbúrò mi lọ́wọ́ yín o. Ẹ lè bẹ́bí wa jẹ́ o, ẹbí wa ò ṣeé bàjẹ́ o. Tani Ọlọ́run ti padà sí Islam o. Ọ̀ọ́bí ojú tì yín, abẹ́ ti gbàgbé ni gbogbo yín. Ẹ̀yin tẹ̀ ń ṣépè fún Tani Ọlọ́run lé ní lọ́dà comment section, gbogbo yín lẹ̀ ń ṣe Allahu Akbar, Allahu Akbar, Jazakumullahu khaira, Allahu Akbar, ẹ̀ kíní kan Muhammad lẹ́yìn yóò ń bọ́ ànábì, àbí bẹ́ẹ̀ kọ́? Ó ṣe wá jẹ́ lénìí lẹ́ni tó ti gba Islam padà, tó ti di mùsùlùmí ẹgbẹ́ yín padà, tẹ́ ẹ ti padà wẹ̀ sínú Islam, ó ṣe wá jẹ́ lénìí ní Labib olóṣùká òfò tó máa ń dàbí Boko Haram tó bá ti wé wèrè mórí ló ṣẹ̀ wá gbé lọ sí fresh court? Ẹ ṣẹ̀ tún bẹ̀rẹ̀ ẹjọ́ ní ẹjọ́ kẹta. Ẹ tí mọ ẹ mọ̀nà tó yá ṣá. Nbọ́lájá ni Bello wà kóun náà wá fi tiẹ̀ kún. Kò tí ẹ mọ̀nà tó yá o. Ẹ tún wá sọ fún wa wípé Allah náà tún gbé lọ sí court, Muhammed náà máa gbé lọ sí court lọ́tọ̀. Gbogbo àwọn characters tó ti sọ̀rọ̀ sí nínú Quran náà, ó máa gbé lọ sí court lọ́tọ̀ kẹ́ lè dáwọn ẹ̀wọ̀n gbére fún, kí gbogbo àwọn mùsùlùmí ọlọ́pọlọ kíkú bíi tiyín káwọn náà wá máa pàtẹ́wọ́ fún yín pé ẹ̀ṣẹ̀ ìjà jihad lẹ́ ń bá ẹnìkan sójà, lẹ múra bó lójú kan ṣènáwó. Wá gbà mí, mi mọ̀ pé ó ti jẹ́ tán. Wá gbà sí. Ṣé àgbà ilé ìpò ẹ́ ṣé ó ti yé yín? Ẹ wo bàbá wèrè Inas Don Lucas, ó ní Tani Ọlọ́run just want to deceive to gain his freedom. Ẹni tẹ́ ẹ mú, ó dàbí orin tí bọ̀bọ̀ kan kọ, kí lorúkọ ẹ̀? Ó ní kí ló kùkù tí ó sọ ẹni tá a bẹ́ lórí tí ń jẹnu wúyẹ́, kí ló túkù tí ó sọ ẹni tẹ́ ẹ mú, tẹ́ drag ẹ̀ láti Ìbàdàn, ẹ gbé lọ sí Ìlọrin, ẹ tì í mọ́lé. Látìgbà tẹ́ ẹ ti tì í mọ́lé, ó ti wá sọ pé òun ti wá gba Islam, ó ti bẹ̀ yín. Kó tó di bẹ́ẹ̀ yẹn lẹ sọ pé ẹ fẹ́ filẹ̀ o, ẹ̀rù ń bà yín o, tẹ́ bá filẹ̀ wọ́n máa ẹsẹ̀kẹsẹ̀ ẹ̀wẹ̀rẹ̀ kan tó jẹ́ wípé àwọn ìran ẹ̀ ò travel rí láyé, tó sọ wípé tó bá ti filẹ̀, ẹjọ́ tó bá filẹ̀ báyìí, next flight ló máa gbé ó da Amẹ́ríkà. Ṣé wọn pé wọn kì í gba visa, kò sí process. Bàbá Tani Ọlọ́run ló la Amẹ́ríkà, so ẹsẹ̀kẹsẹ̀ private jet gan ló máa fi gbé Tani Ọlọ́run fò ó da Amẹ́ríkà. Àwọn abunú súpò arogomu. Ẹlẹ́ẹ̀kejì ní ìsìn is just deceiving you people so that he can be free. Àṣé tí ẹ gọ̀ báyìí. So now, nígbà tó ti wá di pé ẹ ti mú àwọn excuses yẹn jáde, kí ló dé tẹ́ ẹ pa? Ó yẹ kẹ́ ẹ pàdánù ni, àbí kẹ́ wá sọ irú inú àwọn ọmọ yín tó pa, àbí ìyàwó yín tó pa, àbẹ́yìn gan fúnra yín tó pa, tẹ́ fi lọ mú, tẹ́ fi pa. Hmm? Bó ṣe mọ Allah nìyẹn. Bó ṣe ń ṣe kí ni? Bó ṣe ń mọ Allah nìyẹn. Ìbànújẹ́ ló fi ń mọ Allah. Gbogbo ìlú tó gba Islam lénìí, tẹkúntẹ̀jẹ̀ làwọn baba ńlá kú bàbá wọn fi san, including àwa. Tẹkúntẹ̀jẹ̀ làwọn baba ńlá wa fi san láti lè gba Islam, láti sọ pé Islam làwọn, mùsùlùmí làwọn. Wọ́n ń jupá jùsẹ̀ fún Allah on your own free will. Ìdí nìyẹn, that is why you have to indoctrinate us láti inú ẹ̀jẹ̀. Wọ́n sọ pé àwọn ọmọ yìí, ẹ jẹ́ kó dàgbà, kó mọ nǹkan táyé ń sọ kó tó di pé ó máa gba Islam. Ẹ jẹ́ kó decide fúnra ẹ̀. So that is why tó jẹ́ pé tó bá fẹ́ fi Islam sílẹ̀, Gbìyànjú kó ready láti fẹ̀mí ẹ̀ di ni. Gbìyànjú kó ready láti fi ẹ̀mí ẹ̀ di. If not, o ò ní ní ìsinmi, because àwọn tó wà nínú Islam, most of them tó wà conscious, tí ò ṣe pé wọ́n fi ṣe business, tí ò ṣe pé wọ́n ní any gain, personal gain nínú ẹ̀sìn yẹn, fear ni wọ́n ṣe fi lè fi Islam sílẹ̀. Most people are already tired. Some people have taken their decisions underground without coming out to say it wípé àwọn fi Islam sílẹ̀, because they are scared. Àwọn tó ń bọ́ síta, tó ń ṣe fídíò láàrin àwọn youth, àwọn tó wà nílùú òyìnbó tí wọ́n sí lọ́ àrọ́wọ́tó ẹ̀yìn kíní burúkú yìí ni. You make people respect you. You don't make people fear you, because when they fear you, nobody will truly love you. Ẹ rí ni àtijọ́ tẹ́tí ń pariwo, "Ah, ah, wọ́n fèèyàn rúbọ ní o, wọ́n fèèyàn ṣètùtù ní o, wọ́n ń ṣe gbá ní o, ìkòkò bàbá aṣáṣu ní o." Àtìgbà tá a ti wálé ní ìsìn, wọn ò fi wá rúbọ. Ẹ̀yin tá ẹ̀ dẹ̀ ń preach ẹ̀ fún wa, àárí ọmọ yín mélòó tó ti fi rúbọ rí tá a fi sọ pé bóyá example tẹ́ ẹ̀ make látara nǹkan yìí rèé? Torí tó bá fẹ́ ta nǹkan fún mọ́là, mo ti sọ fún ẹ pé má fi kíní ìbò ojú ẹ̀ mọ́, ó lè ṣe léṣe. Tí èèyàn bá fẹ́, tí mọ́là bá fẹ́ ẹ̀, tí tó bá fẹ́ ta nǹkan fún mọ́là, mọ́là á béèrè lọ́wọ́ ẹ pé n tó fẹ́ tà fóun yìí, ǹjẹ́ ó ti ṣe é rí? Nígbà tó ṣe é, báwo ló ṣe rí lára ẹ? Kó lè yó. Anyway ṣá, best food ẹ náà la fẹ́ jẹ. Bá ọkọ mi pé báwo ló ṣe ṣe é rí ìgbà tó lògùn yẹn, báwo ló ṣe ṣe é lára? Àbí bẹ́ẹ̀ kọ́? Àbí bẹ́ẹ̀ kọ́? Ìyá Tani Olohun ti bẹ̀mí, gbogbo ayé ti bẹ̀. Alẹ́ ni àbùkù níyín, ẹni ẹ̀tẹ́, ẹni àbùkù òun níyín, alábùkù, alábùkù, alábàṣà, oníranù, ẹlẹ́sìn òun níyín. Ẹ̀ ń ṣèèyàn tí èèyàn ń pọ́nlé rárá. Téèyàn bá sọ pé ọmọ ilẹ̀ ńlẹ̀ ni yín, understatement ni. Èèyàn tún pọ́n yín lé ni. Ẹni ẹ̀rọ̀fọ̀, ẹni yẹ̀yẹ́, ẹni ẹ̀rọ̀fọ̀ gidi ni yín. Èèyàn sọ́kàwé, èèyàn sọ́kàwé gidi òun ni yín. Gbogbo àwọn tó bẹ̀ yín gan, deep down their heart, they are regretting it. Ìmí inú wọn lè má ṣeé ṣe fún wọn láti wá bọ́ síta láti wá sọ wípé àwọn kò jẹ. Trust me, deep down nínú ọkàn wọn, ní òdo sàlẹ̀kùn wọn lọ́hùn lọ́hùn, wọ́n ti kó jẹ. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti kó o jẹ. Do your worst. Orí social media yìí làwa máa wà. Ọ̀rọ̀ tí etí ikú ń gbọ́, kí n bá ẹ ṣe. Ó ti sáré ajẹ́ tán pápápá ló ń jẹ ni. Ó mà ní lè jẹun alẹ́. Ọ̀rọ̀ tí etí ikú ń gbọ́, tí etí ikú fi di. Ah, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ mọ̀ pé gbogbo ìtẹ́ ti gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ìtẹ́ ti gbọ́, they are going through a lot. Bàbá mi Musa, ìtẹ́ ti gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, child's play ni. Ẹ gbọ́ kò bá ikùn gbé ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tó lè mú kéèyàn máa ronú suicide, àwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé nígbà tí mo wà ní sisi, tí inú bá ń bí mi, àjàjàjàjàjà, tí inú bá ń bí mi, inú mi máa máa gbóná ni, inú mi máa máa gbóná ni. Ó dìgbà tá a bá tó jà kára mi tó rọlẹ̀. Bóyá wọ́n ló lè nà mí, bóyá èmi ni mo lè nà ẹ́. Tí ìbá wá rí ìjà yẹn jà á, inú máa ro mí tílẹ̀ máa fi wọn ni. Ṣe mọ irú àwọn ìbínú bẹ́ẹ̀ yẹn? Ẹ máa gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn, ẹ wá máa wish pé ẹni tó ń sọ̀rọ̀ ibi kẹ́ kó wọnú fóònù, kẹ́ fà bọ́ta. Bó ṣe máa ń ṣe yín nìyẹn. Ah. Ẹ báwo lẹ ẹ béèrè lọ́wọ́ mi pé báwo mo ṣe mọ̀? Of course, bó ṣe máa ṣe yín náà nìyẹn. Ẹ ní lè stand ẹ. Ó máa dirty, ó máa bad, ó máa worse.
Ó máa bloody, ó máa, in fact, ẹni tó ń gbéyàwó bọ̀ wá bá ní ṣe rò pé ẹ tí ì rí nǹkan kan ni? Ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì gbọ́ nǹkan kan, ẹ mọ nǹkan kan, ẹ mọ àwọn tó ń bá yín tò. Tẹ́ ẹ bá mọ̀, ẹ ní idea, slightest idea ẹ ní, ẹ mọ̀ wípé kí jìpá kì í ṣẹgbẹ́ awọ̀kawọ̀. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ó dìgbà.